Àfi bí àdéhùn bá tún padà yí padà o. Ó ti ń fojú hàn wípé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó wà ní ipò igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sọdún 2027, èèyàn Alhaji Atiku Abubakar, bàbá náà yóò tún gbé igbá ìdìbò ààrẹ lọ́dún 2027 o. Pẹ̀lú bọ́n ṣe ní ìpàdé ó ti wáyé láàrin òun àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, ìyún Peter Gregory Obi. Wọ́n ní ìpàdé ó ti wáyé láàrin wọn, tó sì ní àdéhùn tí Àtíkù àti Peter Obi jọ ṣe ni pé Àtíkù ni yóò jáde du ipò ààrẹ lọ́dún 2027, bẹ́ẹ̀ ni Peter Obi yóò jẹ́ igbákejì ẹ̀, tó sì ní tó bá ti dọdún 2031, Àtíkù ò ní lọ fún sáà kejì, yóò rọra gbé ìjọba sílẹ̀ fún Peter Obi igbákejì ẹ̀ wọ́rọ́wọ́rọ́ lọ́dún 2031 ni. Ẹ rántí pé lógúnjọ́ oṣù kẹta ọdún tí a wà yìí, the 20th of March 2025, ní làwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Àtíkù, Peter Obi, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers Rotimi Amaechi àtàwọn míì bẹ́ẹ̀ ẹni wọ́n kóra wọn jọ ní ìlú Àbújá, tán sì kéde wípé àwọn yóò kó ara wọn pọ̀ láti jọ kojú ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún 2027. Látìgbà náà sì ni àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò iná tí ń ṣèpàdé láàrin ara wọn, tá ń pàdé kiri, tó sì jẹ́ pé ọ̀nà láti rẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní ọ̀pọ̀ wọn ìní wọ́n ń wá kiri. Ṣá o, pẹ̀lú àṣírí tí ìwé ìròyìn The Punch tán tú, wọ́n jẹ́ kó di mọ̀ pé níbẹ̀rẹ̀ ọdún yìí, ìpàdé ìkọ̀kọ̀, ìpàdé alágbára wáyé láàrin Àtíkù àti Peter Obi. Bẹ́ẹ̀ ni wọ́n ní níbẹ̀ ìní Àtíkù ti là á mọ́lẹ̀ fún Peter Obi pé igbákejì òun lòún fẹ́ kó ṣe lọ́dún 2027, òun sì ṣetán láti tọwọ́ bọ̀wé àdéhùn pé òun ò ní ṣe ju sáà kan lọ́dún 4 lọ, tóun yóò dá ìjọba náà padà fún Peter Obi lọ́dún 2031. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ ìpè Peter Obi fún Àtíkù lésì pé kọjá kò máa ronú sí i. Bẹ́ẹ̀ la gbọ́ pé ẹnu ilé iná wà tó jẹ́ pé Àtíkù àti Peter Obi ìní wọn fẹ́ jọ jáde, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe tú àṣírí náà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ Àtíkù, ọ̀gbẹ́ni Paul Ibe, ó lóun ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ó ní ọ̀rọ̀ àárín ọ̀gá òun àti Peter Obi, ó ní àwọn nìkan náà ni wọ́n lè sọ nǹkan tó ṣẹlẹ̀ lásìkò yìí, òun ò lè sọ nǹkan kan nípa ẹ̀. Ẹni tó jẹ́ alákòóso ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Peter Obi, ìyún Obedient Movement, ìyún Yunusa Tanko, òun náà lòun náà tí ì mọ nǹkan kan pa eléyìí o. Kódà ó lóun ṣẹ̀ṣẹ̀ bá Peter Obi sọ̀rọ̀ lórí fóònù ìyún lásìkò tó ń bá Punch sọ̀rọ̀, tó sì ní kò sọ irú nǹkan bẹ́ẹ̀, kò sọ rárá fún òun.